Ní.
Wọ́n iná ọ̀nà bàbá rẹ̀. Ajá.
Bàbá mi náà, ṣé mo gbé bàbá mi wádìí ayò ni?
Kóògùn tí mo ti pa láti ọ̀sẹ̀ tó lọ.
Ẹ́
Àtọ̀sẹ̀ tó lọ ó ti kú dànù.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀ wọ́n ti rẹ sọ̀rùn.
Akata yẹ́rìyẹ́rì ìwọ ló máa lè nípa arábàdé wọ̀ lójú mo kúrò sàtẹ́lẹ̀ ònílẹ̀.
Ìjì ńlá ńlá ọlọ́pàá là ó afẹ́fẹ́lẹ́lẹ́ tí darí ìkùnú. Mo fẹ́ mọ ohun tí bẹ́ẹ̀nù rẹ gan. Ọyá padà wá bí.
Ẹ yá wa, ẹ dákun, gbogbo àwọn tí wọ́n ti ń béèrè lọ́wọ́ yín pé kí ló ṣe yín, ẹ mọ́ bá ń sọ fún wọn pé bàbá mi Fáníyì òun ló bá yín lájọṣepọ̀. Ṣẹ́gbọ́n ìyá wa, ẹ tètè.
Kírú Fáníyì kọ́mọ báyàwó mi lásìkò ìwọ ìjẹ́ bá ọ.
Bí kò bá bí àmì kẹkẹrẹ nígbà.
Kí ni máa ń já mi jẹ? Ìfun mi ń lọ́pọ̀. Oògùn ìfun mi ń lọ́pọ̀.
Láyé rẹ ọjọ́ tó bá tún kúnlẹ̀ fún kinní burúkú yìí tọ̀ ṣé torí pé ó ti sọ̀rọ̀ èdè kan jẹ́ pé sáàrí ìlú bí ṣe ń pa kúkúrú ní ń pa gíga ló wá ti wò pé bàbá àkẹ́dé ta ni bàbá òsì lọ́dọ̀ ta ni àti ta ni.
Kóògùn ṣe kí ni? Kóògùn pàbúrò mi.